Káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Ẹ̀yìn ká tún fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó mú wá fún wa lónìí. Ọlọ́pàá APC tako ara wọn lórí ìkọlù níbi ìpolongo Tinubu. Awuyewuye ti wáyé láàrin iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ àti ẹgbẹ́ òṣèlú APC lórí ohun tó ṣẹlẹ̀ níbi ìwọ́de ìpolongo ìdìbò APC tó wáyé ní ìlú Ìbàdàn. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìkọlù tó wáyé sí arákùnrin kan tó wọ aṣọ ẹgbẹ́ òṣèlú APC kò ṣẹlẹ̀ níbi ìpolongo ìdìbò náà. Àgbègbè mìíràn ni àwọn olè jàǹdùkú ti ṣèkọlù sí arákùnrin náà. Bákan náà ni adarí àwọn awakọ̀ ní ìlú Ìbàdàn Rosemary tí wọ́n fẹ̀sùn kàn pé òun ló wà nídìí ìkọlù náà ní irọ́ ní ẹgbẹ́ òṣèlú APC ń pa mọ́ òun. Àmọ́ nínú ọ̀rọ̀ rẹ̀, olùdíje fún ipò gómìnà lẹ́gbẹ́ òṣèlú APC Teslim Fọlárìn tó darí ìwọ́de fún Aṣíwájú Bọ́lá Ahmed náà ní kò sí òtítọ́ nínú ọ̀rọ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá ń sọ. Àwọn olè jàǹdùkú ló ṣe ìkọlù sí Chukwuemeka Okoro tó wọ aṣọ APC. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ ní ìwádìí tí àwọn ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé kò sí ìkọlù tó wáyé sí àwọn olùwọ́de fún Tinubu ní ìlú Ìbàdàn lásìkò ìwọ́de wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìwádìí àwọn ní arákùnrin Chukwuemeka Okoro kò sí níbi ìwọ́de náà nígbà tí wọ́n yìnbọn fún un, àti wípé ó ṣàlàyé bí ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé fún wọn. Nínú ọ̀rọ̀ rẹ̀, wọ́n ní Okoro ṣàlàyé bí àwọn olè jàǹdùkú ṣe wọnú ọkọ̀ tó gbé òun lọ sí ibi ìwọ́de náà tí wọ́n sì gbé òun lọ sí agbègbè tí òun kò mọ̀. Okoro ní àwọn olè ọ̀hún gba ọ̀kadà òun tí wọ́n sì yìnbọn fún òun. Ó ní àwọn olè náà díbọ́n bí ẹni pé wọ́n fẹ́ sanwó gun ọ̀kadà òun láti lọ sí ibi ìwọ́de ọ̀hún tó wáyé ní Òkè Àdó ní ìlú Ìbàdàn. Chukwuemeka Okoro tí adigunjalè kọlù sọ bí ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé. Ó ní òun náà wọ aṣọ APC tí adarí APC lóbìnrin nípínlẹ̀ Ọ̀yọ́ sọ Adora Ngozi Ichukwu tó fẹ́ ràn òun lọ́wọ́. Àwọn olè méjì náà wọ ọ̀kadà mi àmọ́ nítorí mi ò mọ ọ̀nà ní ìlú Ìbàdàn nítorí àlejò ni mí, ni wọ́n ṣe ní wọn yóò mú mi mọ ọ̀nà. Àmọ́ àárín àwọn olè ni wọ́n mú mi lọ tí wọ́n sì nà mí gidigidi lásìkò tí mo gbìyànjú láti sá àsálà fún ẹ̀mí mi ni wọ́n yin ìbọn fún mi. Àwọn ará àdúgbò tí wọ́n dóòlà ẹ̀mí mi ni wọ́n gbé mi lọ sí ilé ìwòsàn Lábala níbi tí wọ́n ti yọ ọ̀pọ̀lọpọ̀ ọta ìbọn ní ẹsẹ̀ mi. Níbẹ̀ ni mo ti pe arábìnrin Ngozi tí wọ́n sì gbé mi lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú, àmọ́ mi ò tíì sọ fún Fọlárìn Teslim ohun tó ṣẹlẹ̀ gan-an sí mi, àmọ́ mo fi tóni létí. Bákan náà ni iléeṣẹ́ ọlọ́pàá ní àwọn pèsè ààbò tó péye lásìkò ìwọ́de náà, nítorí náà kò sí ohun tó jọ ìkọlù níbi ìwọ́de ọ̀hún. Irọ́ ni ọlọ́pàá pa, a ní àwòrán àti fídíò tó ṣàfihàn ìkọlù sí wa. Àmọ́ ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́ ti rọ iléeṣẹ́ ọlọ́pàá náà láti ṣe ìwádìí fínnífínní lórí ìṣẹ̀lẹ̀ tó wáyé níbi ìwọ́de ọlọ́gọ́rọ̀ náà. Teslim Fọlárìn tó darí ìwọ́de náà ní àwọn kò di ẹ̀bi ru ọlọ́pàá, àmọ́ kí wọ́n máa ṣàtìlẹ́yìn fún àwọn tó fẹ́ da omi àlàáfíà ìlú rú ṣáájú àti lásìkò ìdìbò gbogbogbò tí yóò wáyé ní ọdún 2023. Fọlárìn ní kì í ṣe àwọn adigunjalè ló ṣe ìkọlù sí ìwọ́de wọn, àmọ́ àwọn alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú APC tí Rosemary ṣe adarí fún ló ṣe ìkọlù sí wọn. Àfikún ni pé Arákùnrin Emeka Okoro tí wọ́n ṣèkọlù sí ṣagbátẹrù àwọn alátìlẹyìn Tinubu tí kì í ṣe ọmọ ìlú àmọ́ tí wọ́n wá láti òkèèrè. Ẹlòmíràn tí wọ́n tún ṣe ìkọlù sí ni arákùnrin Táyọ̀ Oyèlọ́lá tí wọ́n sì sá ní àdá níbi ìwọ́de náà. Àmọ́ àwọn mìíràn tí wọ́n tún ṣe ìkọlù sí ni Muritàlá Lawal, Usman Adébáyọ̀, Emmanuel Akínbọ̀dé àti Rilwan Gbèrú. Ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́ láì fọ̀rọ̀gùn. Àní àwòrán àti fídíò tó ṣàfihàn bí ìkọlù náà ṣe wáyé, tí àwọn ọmọlẹ́yìn wa sì rí Ordinary níbi ìkọlù náà. A rọ ọlọ́pàá láti mú ètò ààbò lọ́kùn-ún-kúndùn ṣáájú ìdìbò gbogbogbò tí yóò wáyé ní ọdún tó ń bọ̀. Bákan náà ni a ké sí àwọn ẹ̀ṣọ́ aláàbò míì tó kù láti ṣèwádìí fínífíní kí wọ́n sì fi àwọn tó ṣe ìkọlù náà jófin. Nítorí kì í ṣe ìgbà àkọ́kọ́ nìyí tí àwọn tó ṣe ìkọlù yìí ti máa dá wàhálà sílẹ̀ ṣáájú ìdìbò, tí wọ́n sì máa ń ṣe ìkọlù sí àwọn tó bá ti tako ẹgbẹ́ òṣèlú wọn.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.